Tọ́ ẹ kú dédé àsìkò yìí, ilẹ̀ wà tẹ́ tí ń wo fọ́nrán yìí níbi tí a ti ń bá àwọn ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà káàkiri ilẹ̀ Yorùbá ni wọ́n ti péjọ síbí báyìí láti sọ̀rọ̀ nípa Olóyè Sunday Ìgbòho, láti sọ ẹ̀dùn ọkàn wọn àti èròǹgbà wọn láti mú Olóyè Sunday Ìgbòho kúrò nínú àhámọ́ tó wà nílùú Kòtónú, ìlú Benin Republic. Ààrẹ, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Olóyè Kamorudeen Òkìkí Àrẹ̀mú tí mo jẹ́ ààrẹ Àgbẹ̀kọ̀yà káàkiri àgbáyé.
Sà, ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ẹ sọ̀rọ̀ kan síta nípa bí ẹ ti fẹ́ lo àṣẹ ìbílẹ̀ láti mú Olóyè Sunday Ìgbòho kúrò nínú àhámọ́. Báwo ni ẹ ti fẹ́ mú èròǹgbà yín wá síta?
N tí ó jẹ́ ká tẹ́rí tí ìyànjẹ bá ti pọ̀ jù, ẹ rí i pé Ọlọ́run máa rán àwọn kan dìde. Ọlọ́run ló rán Àgbẹ̀kọ̀yà dìde o, kì í ṣe pé àwa náà. Ohun tó jẹ́ ká sọ ọ̀rọ̀ yẹn níjọ́ náà ni pé bí wọ́n ṣe fi Sunday Ìgbòho sínú àhámọ́, wọ́n gbé lọ kóòtù, wọ́n sọ ohunkóhun. Kí ló dé? Ṣebí ibi tí màá pa ó wà ni màá gbà ó wà. Ọlọ́run tó dẹ̀ dá agbára, ó dá agbára yẹn káàkiri ni. Agbára tí Yorùbá náà ní, kí ló dé táwa kó pamọ́? Kí ló dé tà ní lè wá ọ̀nà? Ṣùgbọ́n gbà yẹn ló jẹ́ ká sọ pé tẹ́ ẹ̀ bá fi Sunday Ìgbòho lẹ̀, a máa lo traditional means tiwa láti gba Sunday Ìgbòho jáde. Ìyẹn adẹ̀ aṣọ kì í ṣe pàǹtẹ́tì wọn, ṣùgbọ́n ohun tá a fẹ́ ṣe ni, not threatening. And nígbà tá a dẹ̀ sọ̀rọ̀ yẹn, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá. Oríṣiríṣi ìpè ni mo gbà rẹpẹtẹ. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọba kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Oríṣiríṣi ìpè ni mo gbà tó pọ̀ rẹpẹtẹ. A dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn káàkiri gbogbo àgbáyé. Ẹ pé ẹ má jẹ́ kó jẹ́ ẹni tí wọ́n mọ̀ di àmọ́ àjà, ẹ má jà. Ó lọ́gbọ́n tí Yorùbá máa ń dá fífi gbé nǹkan jáde tó wá fẹ́ gbé nǹkan jáde. Á sì yẹn gbé jáde tí wọn ò bá ṣe right thing tó yẹ kí wọ́n ṣe. Ìyẹn ni a fi sọ̀rọ̀ yẹn. Nígbà tá a wá tún sọ, àwọn èèyàn tí ò mọ̀ pé oògùn wà, oògùn ń bẹ o, oògùn abẹnú gbọ̀ngbọ̀. Ẹni tó bá lóun ò róògùn rí, òun ni ò rí rí, ṣùgbọ́n kó gbàdúrà pé kóun pàdé tó bá fẹ́ ń bẹ̀, bí dáadáa ló fẹ́ ni, bí rere ló fẹ́ ni. Nídìí èyí la fi wò pé kí la kó gbogbo agbára yìí pamọ́ sí. Kì í ṣe fọ́nfọ́nù kọ́ kí àtúntò tó jáde again kó tún tó wá tún sọ padà pé sẹ́ẹ̀ àní 6 months tẹ́lẹ̀ fún Sunday Igboho, àwọn ò gbà. Sunday Igboho ń yọta sọ̀rọ̀ jọ́ kejì rẹ̀, ẹ ti gbé kó prison bí tó wà, ẹ gbé lọ sí prison bòmí. Prison bòmí tẹ gbé lọ, gbogbo àwọn tí ẹ fi sọ, tí Benin Republic fi sọ, wọ́n kó gbogbo wọn dàtà sí mọ́lé. Nígbà tẹ wá ṣe gbogbo eléyìí, ṣẹlẹ̀ ló fẹ́ fẹ́ ìṣòro tẹ wá lẹ̀ fún 6 months? Kẹ ẹ kó sójà gbogbo Benin Republic síbi tí Sunday Igboho bá wà, á gba Sunday Igboho lẹ̀ tẹ́ ẹ̀ bá tètè fi lẹ̀ pẹ̀lú ìdájọ́ òdodo. Gbogbo àwọn àgbààgbà tí ń pè wọ́n ní ìdájọ́ òdodo, ká jẹ́ kí wọ́n fi fi lẹ̀. Àwa náà dẹ̀ gbà pé kí wọ́n fi ìdájọ́ òdodo fi lẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá wá lẹ̀ níbi ìdájọ́ òdodo fi lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ rẹ̀ sùn kankan, kò sí ẹ̀sùn kankan nínú fáìlì ẹ̀ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà ẹ̀ ṣe sọ nígbà tí wọ́n pè. Ìgbà tí ò wá sẹ́sùn kankan, sáwà fi lẹ̀ pé kó ti wà bẹ́ẹ̀ ni, kó pọ́sibù kó wà bẹ́ẹ̀. Òun la fi ní tí ò bá wá sí ìdájọ́ òdodo láti ọ̀dọ̀ Benin Republic, tẹ́yìn náà ti join Nigeria government, a jẹ́ pé a wà lọ fi agbára Yorùbá lọ fi gbé Sunday Igboho. Kì í ṣe irọ́ o, kì í àdé threatening. We mean it, I mean it, bí òyìnbó ṣe máa ń sọ òyìnbó, àfẹsẹ̀ ní tòótọ́.
Ààrẹ, ní èdè Gẹ̀ẹ́sì tí màá tẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa bí ìyá Olóyè Sunday Igboho ṣe wà. Mo fẹ́ kí ẹ bá mi sọ ní Yorùbá.
Ẹ mọ̀mọ́ Sunday Igboho ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó rẹ ìyá náà, ó tó kó rẹ̀ ìyá yẹn, ọmọ rẹ̀ ọ̀sẹ̀ kò rò, wọ́n dẹ̀ fi sínú àtìmọ́lé. Ọmọ ìyá Sunday Igboho wà lórí ìdùbúlẹ̀ àìsàn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé ká wá fi sílẹ̀ ni? Ká ní 6 months, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Ká sajá mọ́lẹ̀, ká sẹkùn mọ́lẹ̀, ká wá múrú ẹkùn ká fi lé ajá lọ́wọ́, kò ṣeé ṣe láyé. Ẹni tó bá nírọ́ là ń pa, àá fi hàn pé àparọ́, òótọ́ là ń sọ.
Kò jù báyìí lọ.
Bẹ́ẹ̀ ní báyìí, gbogbo ọmọ Nàìjíríà ló ti ń wò yìí báyìí. Mo fẹ́ kí wá ní sókè àmọ́ àti pé nípa bó ṣe ń jà fún Yorùbá Nation, ǹjẹ́ a ti lè rí, ǹjẹ́ sí ìlérí yìí ti wá sí ìmúṣẹ?
Ẹ ṣe rí tí akọ́kọ́ lákàtà lọ́nà ká tó fàbọ̀ bá dìyẹ, ẹ lè kórin méjì bọ́ná at a time. Ẹ jẹ́ kí Sunday Igboho tó jáde kúrò níbi tó wà láhàámọ́ lọ́dọ̀ àwọn Benin Republic. Ìgbà yẹn ni wọ́n tún wá ibi tí àwa ń sọ from beginning, ó ní kí wọ́n jẹ́ kí gbogbo aráàlú, kò sẹ́ni tó fẹ́ pín bí ọ̀rọ̀ Sunday Igboho làwọn gan ò fẹ́ kí Nàìjíríà pín, ṣùgbọ́n gbà tí yà bá ń jẹ ẹ̀yà, bóò ni wọn ò ṣe ní mọ́ ọ̀rọ̀ gbogbo ẹ̀. Ẹ ṣe restructuring kí everybody gbádùn. If you can do restructuring, Buhari government will be the best government in the whole Nigeria. Tí restructuring bá lè ṣe, kí wọ́n ṣe ní ìjọba ká tún ìlú ṣe, kí ìjọba 1960, constitution 1960, òfin 1960, wọ́n lè dá padà, Buhari government á jẹ́ government tó dáa jù in the whole Nigeria níjọ́ tí Nigeria ti dé. So nídìí ètò bá lẹ̀ lè ṣe, ó fi hàn pé ìkà ni yín, ẹ fẹ́ràn mẹ̀kúnnù. So n tí ó bá lọ yóò padà gbọ́, ká kọ́kọ́ ṣe ìkan ká tó wá fàbọ̀ sí adìyẹ. Kò jù báyẹn lọ.
Ẹ kú padà. Mo ní ìbéèrè kan ní èdè Yorùbá. Nǹkan ó dàbí òwe sà tó tó ṣe bí òwe pé nǹkan tá a bá ti pa ń bà ẹ̀rọ ló máa ń níyì. Pẹ̀lú bí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ṣe ń gbègbèsè láti lo ìlànà ìṣẹ̀ǹbáyé àbí ìbílẹ̀ láti fi gba Olóyè Sunday Igboho jáde, ṣé ó ṣe dandan fún yín láti sọ kí ìjọba mọ̀ ni, àbí pé kó mọ́ dàbí ẹni pé bóyá
Nǹkan tí wọ́n fẹ́ sọ ni pé bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ṣé àwọn ìjọba ti máa
ṣé kò
Wọ́n ní
gbé ọ̀nà?
ní jẹ́ káwọn náà gbáradì fún yín láti
wọ́n ní awífúnni kó tó dání, àgbà àjàkadì ní Yorùbá wí. Awífúnni kó tó dání, àgbà àjàkadì ni. Màá wá nà mọ́lé yín o, ó dẹ̀ lọ nà mọ́lé ẹ̀. Àgbà àjàkadì ni, ó ní tí èèyàn jẹ tẹ́lẹ̀ kòkó tó máa sọ̀rọ̀. Ẹ dákun, yóò ṣeé ṣe ni, kì í ṣe rọ́, kán má fi sílẹ̀. Káwá wò wọ́n ní wọ́n sọ pé ní ọ̀rọ̀ Yorùbá, àwọn èèyàn mọ̀ pé agbára sì wà nílẹ̀ Yorùbá. Kankan náà ni ó gbé jáde, nǹkan kan ni ó gbé jáde táyé ó fi mọ̀ pé lóòótọ́ lágbára sì wà nílẹ̀ Yorùbá. Torí mo ń ṣe ojoojúmọ́ tí n bá jí láàárọ̀, tí n bá ti ní Ọlọ́run dákun, mo dúpẹ́ lọ́dọ̀ rẹ, màá ní ìbà fún gbogbo Yorùbá, ìbà Yorùbá, ìbà agbára Yorùbá, torí agbára sì wà, ìṣẹ̀ṣe sì wà. Ìdí tá a bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tá a sọ yẹn òótọ́ ni, yóò dẹ̀ rí bẹ́ẹ̀, kì í ṣe pé kò lè rí bẹ́ẹ̀ rárá, bí ṣe wù kó mọ̀. Gbogbo ẹgbẹ́ bíbí àyíkó ṣe kún sọ pé just ká jókòó press conference. This is our governor, our governor for your state, kò pé méjì. Governor Ọ̀yọ́ State, Àgbẹ̀kọ̀yà nìyí, kò pé méjì, Alhaji Ahmed. Òsẹ́nìkan kan ẹgbẹ́ yìí ò ṣe ẹgbẹ́ tí àsálù èèyàn lè wọ̀. This is the governor of Àgbẹ̀kọ̀yà ní Ahmed Bankole, Alhaji Ahmed Bankole, and àwọn deputy governor wọ́n dẹ̀ wà lórí ìjókòó, àwọn lẹ̀ ń wò yẹn fún Ọ̀yọ́ State.
That's the deputy governor. Deputy governor. Chief Arówóṣayé.
This is the governor of Lagos State, Àgbẹ̀kọ̀yà. Ẹ rí i pé àwọn èèyàn tí ó ṣáájú ẹ̀ ni wọ́n, kì í ṣe pé bóyá ẹnìkan mú mọ́tò kan wá jáde ó lóun gómìnà Àgbẹ̀kọ̀yà.
Tó ṣáájú ẹ̀.
Eléyìí ò ṣe àṣálù, ẹnìkan kò lè ṣáàlù, kì í ṣe ẹgbẹ́ tó yóò lẹ ẹgbẹ́ tó ti ní structure ní láti bẹ̀rẹ̀ wọn, kò jù báyẹn lọ.
Èmi náà fẹ́ fi àfikún torí our man from Vanguard wọ́n ní ìbéèrè.
Ẹ bá mi ṣe ní Yorùbá sà.
Oníwèé ìròyìn láti Vanguard wọ́n fi tó mi létí pé ọ̀gbẹ́ni kan lọ sí orí rédíò, ó pe rẹ̀ ní gómìnà Àgbẹ̀kọ̀yà ní peace movement. Mo fẹ́ kí gbogbo aráyé mọ̀ yìí pé Àgbẹ̀kọ̀yà kan tí ìjọba fọwọ́ sí, tó wà registered, tó dẹ̀ ní ìwé ẹ̀rí lọ́wọ́ ní Corporate Affairs Commission is Àgbẹ̀kọ̀yà Farmers Association. Wọ́n dẹ̀ ti gbogbo àwọn tó ó dẹ̀ tún jẹ́ àwọn bàbá wa Akékaka, àwọn bàbá wa Àyálù, àwọn bàbá wa Múrání Àgbò Méjì, wọ́n dẹ̀ ti fọwọ́ sí i wípé
Ayálu Múráínà aago méjì.
Olóyè Kamorudeen Òkìkíọlá òun ni ààrẹ Àgbẹ̀kọ̀yà. Wọ́n lè fa ọmọ wa, ọmọ wọn lé wa lọ́wọ́, Alhaji Ahmed Bankole, gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ni wọ́n fi hàn yín lẹ́ẹ̀kan yẹn. Ẹnìkẹ́nìkan bá wá gorí rédíò, á ti kọ̀wé sí àwọn iléeṣẹ́ rédíò yìí, á gbé wọn lọ sí ilé ẹjọ́ torí orúkọ Àgbẹ̀kọ̀yà ti rẹ́gísítà, ẹnikẹ́ni ò sì lè máa lò nílòkulò.
Ẹ ṣé gan ni sà. Fáwọn tó ń ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa sí ìkànnì BBC Yorùbá, ọ̀dọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà la wà níbi tó ti ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe fẹ́ ṣe láti tú Olóyè Sunday Igboho sílẹ̀, tí wọ́n sì ti bá àwọn ìjọba orílẹ̀-èdè méjèèjì ti Benin Republic àti Nàìjíríà ní pé wọ́n dẹ́kun kọ́lẹ̀ fún Olóyè Sunday Igboho sílẹ̀ kó tó di pé àwọn lo ọwọ́ agbára ìbílẹ̀ láti fi tú Olóyè Sunday Igboho sílẹ̀. Bàbá wa, ẹ ṣé gan ni, a dúpẹ́ o.
Ẹ fẹ́ béèrè béèrè Yorùbá.
Mr. Adeola from Vanguard.
Orúkọ mi ni Adéọlá láti Vanguard. Ọ̀rọ̀ àwọn fẹ́ bèrè pé ṣé kí ni ipa tí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams wọ́n kó nínú akitiyan láti ràn wọ́n tú Olóyè Sunday Igboho sílẹ̀? Ǹjẹ́ Àgbẹ̀kọ̀yà àti Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ ẹni ìbáṣepọ̀ tó dánmọ́rán láti yàn pé wọ́n tú Olóyè Sunday Igboho sílẹ̀?
Ṣe rí gbogbo Yorùbá pátápátá ló ń ṣe akitiyan láti tú olóyè Adéyẹmọ Sunday Ìgbòho sílẹ̀. Tí a bá ní ẹnìkan ò ṣe akitiyan, irọ́ la pa. Ààrẹ Ọ̀nà Kakanfò ó ti ń ṣakitiyan tẹ́lẹ̀, ó dẹ̀ tún kọ́, wọ́n sì tún kọ̀ǹtínú àti wọn ṣakitiyan. Gbogbo Yorùbá pátápátá, gbogbo ẹgbẹ́ Yorùbá ló fẹ́ kí Olóyè Sunday Ìgbòho kó jáde kúrò nínú àhámọ́. Ẹ rí i pé Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ rí i pé every time ẹ máa rí ọ̀rọ̀ wọn lórí kínní, lórí àwọn ẹ̀rọ agbágbé pé ẹ tú Sunday Ìgbòho sílẹ̀. Ṣùgbọ́n ó ní bí kálukú ṣe gbé ní áwù tó fẹ́ kí Sunday Ìgbòho jáde. Mo dẹ̀ mọ̀ pé lágbára Elédùà, lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, Sunday Ìgbòho jáde láìpẹ́ láìpẹ́. Ẹ kò jù báyìí lọ.
Ẹ ṣé gan ni bàbá wa.